Fún Ọlọ́run ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó pa á mọ́ nínú gbogbo ewu. Àdúpẹ́ ẹnu ọpẹ́ wa nìkan, àánú la rí gbà, kó ń ṣe mímọ̀ sí wa o. A sọ pẹ̀lú òjíṣẹ́ náà láì Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíọ̀dé nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìṣe wa, wòlíì, ẹ bá súre fún àwọn olólùfẹ́ wa kó tó di pa wọlé ètò lọ.
Ògo ni fún Bàbá lókè, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan láéláé. Hallelujah, sọ́ba Ọlọ́run wa. Hallelujah, sẹ́mi mímọ́ lókè ọ̀run. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń rí mi kí káàkiri gbogbo àgbáyé. Ilẹ̀kùn àánú bẹ tí ń wò mí, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Lórúkọ Jésù, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Gbogbo ẹni tára ní bó ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù Kristi, ara kó má ní í mọ́, ara kó bẹ̀rẹ̀ sí dẹ̀yìn ní wákàtí ọ̀wọ̀ yìí. Láti wákàtí àti ìṣẹ́jú yìí lọ, kí ẹ bẹ̀rẹ̀ sí rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn. Mo gbàdúrà fún yín. Oh my shoulder holy kapos tàìlè. Ẹ̀yin tẹ́ ń fẹ́ ìgbéga lásìkò yìí, ọ̀run kó gbé yín lékè, ọ̀run kó gbé yín sókè. Ẹ ó ra àánú gbà o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Láìpẹ́ la sọ nípa ìran àti ohun tó máa ń ṣàkóbá ìran. Wọ́n á rí ìránṣẹ́ lómi pé èèyàn ńlá ni, ṣùgbọ́n ìran náà kò ní wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò lásìkò yìí. Kí ni ó lè jẹ́ kí ìran wá sí ìmúṣẹ, ìmúṣẹ ìran?
Ìmúṣẹ ìran.
Kí la lè ṣe?
Eléyìí jẹ́ apá kejì sà.
Ó jẹ́ apá kejì ìta ọkọ̀ ti gbé yẹ̀wò.
Ọlọ́run ṣeun, àánú rẹ̀ dúró títí láéláé lórí ìran. Ìran jẹ́ ohun tí èèyàn ò lè ṣe má ní. Kò sí ẹnikẹ́ni tó wà ní ayé yìí tí ò ní ìran. Ìran dàbí fóònù tí à ń lò sọ́wọ́, bí fóònù àgbéká yẹn ni. Bẹ́ẹ̀ ni ìran rí. Ẹ rí pé fóònù yẹn ó ní agbára jura wọn lọ. Wọ́n ń pe àwọn kan ní Samsung, wọ́n ń pe àwọn kan ní Thuraya, wọ́n ń pe àwọn kan ní oríṣiríṣi iṣẹ́ tó jẹ́ pé a lè lò. Ẹ rí. So wọ́n ń pe àwọn kan ní iPhone, tó jẹ́ pé wọ́n dẹ̀ tún ní, bọ́n ṣe wà ní iPhone yẹn náà, wọ́n tún ní agbára jura wọn lọ. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìran ilé ayé ènìyàn rí. Ẹlòmíì lè kéré báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé ìran ayé rẹ̀ á ju ẹni tó tóbi lọ, even ju ọba orí ìtẹ́ lọ. Ẹ rí, ẹ rí, mo rí ìran kan nígbà kan, mo rí wípé àwọn kan ń jà fún ìjíde. Mo wá rí arákùnrin kan tó ń wò wọ́n bí wọ́n ti ń sáré lọ. Lójijì, mo rí pé òun náà ṣetán láti pẹ̀lú wọn. Gbogbo àwọn tí wọ́n ń sáré ìje yẹn, mo rí pé wá rẹ̀ wọ́n. Arákùnrin tó jẹ́ ọmọ kékeré tó ń sáré ìje, tẹ̀lé àwọn tó ń sáré ìje yẹn, mo wá rí pé ó wá ti ṣáájú gbogbo wọn. Mo ti wá rí pé ó tún ṣáájú wọn to the extent pé ó ti dọ̀hùn, wọ́n ti announce ẹ̀, wọ́n ti gbé ife lé lọ́wọ́ ní àwọn tí wọ́n bẹ̀rẹ̀ eré náà ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí bọ̀. That's mean pé òtítọ́ ni Bíbélì sọ nínú ìwé Òwe wípé ẹni máa gbafẹ́ kò mean pé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ eré. Ìbẹ̀rẹ̀ eré ò mean pé òun ló máa kọ́kọ́ gba ife. Now, mo fẹ́ kí gbogbo wa mọ̀, ẹ wo Dáfídì ọmọ Jésè. Ká wá sọ pé Dáfídì ló máa pa Gòláyàtì níbi tí àkọ́bí wà ńbẹ̀. Àwọn àkọ́bí tó ń dàbí giant, tó ń tóbi, tó ń ga, tó ń nágbára, tó ń nígẹ̀, tó ń ní gbogbo nǹkan tí wọ́n fi jagun, tí wọ́n ti ja ogun púpọ̀ pẹ̀lú Sọ́ọ̀lù. Tí wàá jẹ́ pé Dáfídì tí ò jagun rí, kò lọ sójú ogun rí. Even àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ pé orí ẹ̀ bàjẹ́ nígbà tó jẹ́ pé ó wá sí ojú ogun. Bí ò ti jagun rí, ìgboyà àti níní Ọlọ́run ẹ̀ ó tóbi. Ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó fi Ọlọ́run sílẹ̀, òun ló jẹ́ pé ìran ayé rẹ̀ bàjẹ́. Ó rò pé Ọlọ́run pẹ́, ńgbà tọ́lọ́run dẹ̀ ti pẹ́, so ayé rẹ̀ bàjẹ́. Ẹ wò nínú ìwé Sakaraya orí 3 ẹsẹ̀ 3, Bíbélì sọ pé a yan Joshua lórí olórí àlùfáà. Ó ní ẹni tó yàn lólórí, àní ó dẹ̀ wọṣọ èérí. Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe yan Joshua lólórí àlùfáà tó wọṣọ èérí, Joshua kò fi aṣọ èérí yẹn, kò torí ẹ̀ kò sọ pé òun ò jó lórí. Ó ń ṣiṣẹ́ yẹn lọ bó tilẹ̀ jẹ́ pé kò tíì sówó, bó tilẹ̀ jẹ́ pé kò tíì sọ́lọ́, bó tilẹ̀ jẹ́ pé kò tíì sípò. Ó ṣáà ń sin Ọlọ́run rẹ̀ lọ. Ó gbà Ọlọ́run nìkan ló ń gbà pé ó máa ṣàánú fóun pẹ̀lú aṣọ èérí tó wọ̀. Èèyàn dẹ̀ kí ń wọṣọ èérí kan pè lólórí, àwọn èèyàn máa yín mú sí i.
Ẹ̀wọ̀n ẹ̀gàn púpọ̀ máa wà nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ tí òun ò wo ẹ̀gàn, kò wo nǹkan kan táwọn ènìyàn ń ṣe, níṣe ló ń bá ìtẹ̀síwájú lọ nínú ayé rẹ̀. Kí ni ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ gbẹ̀yìn? Ó tó ìgbà kan, Ẹ̀mí Mímọ́ sọ pé ó wo igi wọ́rọ́pọ́ tó ń da iná rẹ̀ rú, ó ní kán mú kúrò nínú náà. Ẹ̀mí Mímọ́ dẹ̀ ní kán bọ́ṣọ èérí kúrò lọ́rùn rẹ̀, nítorí pé Ẹ̀mí Mímọ́ rí pé kò padà sẹ́yìn, Ẹ̀mí Mímọ́ rí pé kò ṣe rẹ̀wẹ̀sì, Ẹ̀mí Mímọ́ rí pé kò bojú ẹ̀yìn, Ẹ̀mí Mímọ́ rí pé ó dúró gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Ó dúró pẹ̀lú orúkọ Ọlọ́run, bí ò tiẹ̀ náwó, bí ò tiẹ̀ náṣọ, bó tẹ̀ ìpáṣọ èrí ló wọ̀, ó tiẹ̀ dúró pé wọ́n ti yàn òun lólórí, òun máa gbépò lórí náà ni. Pẹ̀lú pókípò tóun bá wà yìí, òun máa gbépò lórí náà ni. Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé òun. Kí ló ṣẹlẹ̀ sí nígbẹ̀yìn? Ọlọ́run sọ di olórí. Wọ́n wọṣọ, wọ́n bọ́ṣọ èrí ara ẹ̀ kúrò, wọ́n wọṣọ ògo fún, wọ́n wọṣọ ẹ̀yẹ fún, wọ́n wé ní láwà ní ẹ̀yẹ, wọ́n sọ di ọba. Ó di ènìyàn tó jẹ́ kó dì. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ láyé ìsìn. Tí ọ̀pọ̀lọpọ̀ bá ti di pé ó bẹ Ọlọ́run, tí ò bá ti rí rìsọ́ọ̀tì nígbà tó jẹ́ kó rí rìsọ́ọ̀tì, ó máa fi Ọlọ́run sílẹ̀. Á fi Ọlọ́run sílẹ̀, á kórìíra Ọlọ́run, á gan Ọlọ́run. And then níjọ́ tó bá ti gan Ọlọ́run ní ìran rẹ̀ ti dasán. Nígbà tí Sọ́ọ̀lù tó sì gba Ọlọ́run gbọ́, tó mọ̀ ọmọ Jésè, sorry, Sọ́ọ̀lù tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run láti bẹ̀rẹ̀, ìran ayé rẹ̀ ń wá sí ìmúṣẹ, Ọlọ́run dẹ̀ ń gbọ́ àdúrà rẹ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ṣe ìlara ẹni àmì òróró Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ náà ló jẹ́ pé ènìyàn Ọlọ́run ni wọ́n, wọ́n ń lọ Kírísítẹ́nì ni wọ́n, ṣùgbọ́n Kírísítẹ́nì yẹn kò gba ìwà wọn kúrò láti di àtúnbí àbí láti máa rore sí ẹnì kejì wọn. Ibi ni lọ́kàn wọn lójoojúmọ́, ibi ni lọ́kàn wọn ní gbogbo ìgbà, ibi ni lọ́kàn wọn ní gbogbo àkókò láti máa ro ibi sí ọmọlàkejì wọn. Irú àwọn èèyàn wọ̀nyí, wọn ò lè rí ògo lò. Tí wọ́n bá rí ògo lò, ìgbẹ̀yìn wọn kì í dáa. Tí n bá ní kí n máa bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn tí mo ti mọ̀ tí wọ́n rí ògo lò ní ìbẹ̀rẹ̀ tí ìgbẹ̀yìn wọn ò dáa, ó ti pọ̀ jù. Ṣùgbọ́n ìgbẹ̀yìn ló dẹ̀ máa ń dùn, ìgbẹ̀yìn ló tún jù pẹ̀lú. Ìbẹ̀rẹ̀ ò jẹ́ nǹkan kan. Ẹni tó bẹ̀rẹ̀ mọ̀ pé òun máa fèsì nǹkan, ṣùgbọ́n bí tó fẹ́ parí ẹ̀sìn náà ṣe kó tún fèsì nǹkan ni. Ṣùgbọ́n àwọn kan bẹ̀rẹ̀ ní fèsì nǹkan, wọ́n dẹ̀ parí ẹ̀ sí ìgbádùn nǹkan, wọ́n bẹ̀rẹ̀ sí gbádùn, wọ́n bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run, wọ́n dẹ̀ tún rí òun rí fi lé ọmọ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn kan bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbádùn kan, ṣùgbọ́n nígbà tó di òpin, àwọn ọmọ ò jẹ́ nǹkan kan mọ́ láàrin ẹ̀dá ènìyàn. Àwọn ọmọ jẹ́ asán. Bí bàbá àbí ìyá wọn ti jẹ́ ènìyàn tó, bẹ́ẹ̀ làwọn ọmọ náà pasán tó, nítorí pé ìran wọn ò wá sí ìmúṣẹ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ogun ìdílé ló ń ja ìran ayé rẹ̀ tí ò kíyèsára. Inú ìdílé yẹn náà ni ló dẹ̀ wà. Ilé bàbá mi ni máa kú sí. Ìdí nìyẹn tóun náà fi jẹ́ èèyàn kankan kọ̀ọ̀rin kó jáde kúrò ní ìdílé yẹn. Mo sọ fún arákùnrin kan tó wá láti ìlú kí lorúkọ ẹ̀, Kútọ́nù. Ẹ̀rí ilé tó ti ń kọ́ láti, mo ní aṣẹ́ ń kọ́lé ni sà, ìyẹn ló fi wá. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní mo rí pé ẹ kọ́lé kan. Mo ní mo rí àwọn ẹlẹ́yẹ tó jókòó sórí ilé yẹn, wọ́n dẹ̀ gbé màálù, wọ́n gbé wọn sí gbogbo ibi tẹ́ ṣe pílà sí. Ẹ nílé tẹ̀síwájú ilé yẹn o, àwọn ẹlẹ́yẹ ti gbọ́ wọlé. Ah, ó ní ẹjọ́ báwo ló ń ti fẹ́ ṣe, òun ti pẹ́ lẹ́nu ẹ̀, ó ti tó 17 years. Òun tẹ́ ẹ̀ bá ṣọ́ra, 70 years máa gorí ẹ̀, so a tún máa jẹ́ 87 years. Ah, ó ní báwo lọ ìlú, ọmọ ọdún mélòó wá lòun? Mo ní kí ló dé, ibo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó ní ilé bàbá òun. Mo ní ẹ lọ fi ilé bàbá yẹn sílẹ̀ fún wọn. Tẹ́ ẹ bá mọ̀ pé ìfẹ́ kọ́ tí ẹ máa, tẹ́ bá ti fi sílẹ̀ fún wọn báyìí. Ó ní bẹ́ẹ̀ lòun bímọ sí, lòun fẹ́yàwó sí, òun ní landlord bẹ́ẹ̀. Mo ní à tenant ní. Tẹ́ ẹ bá ti sọ pé ẹ̀ ń ṣe landlord ibẹ̀, tenant lẹ máa jẹ́ láéláé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kọ́ ilé aláràmàrà tójú ti bàbá yín lọ, ó yẹ kú òun ilé yẹn, kẹ́ ẹ lọ rent ilé. Ẹ rent ẹ̀ sí ọ̀nà tó jìn tí wọ́n lè máa máa rí yín nígbà gbogbo. Ó bá ṣe bẹ́ẹ̀, ó wá láti Kútọ́nù, ó wá, mo gbàdúrà fún un, mo gbàdúrà fún un, ó gbàdúrà ní ọ̀nà púpọ̀, ó padà sí Kútọ́nù. Nígbà tó máa dé Kútọ́nù, ó wá owó, ó kú níṣẹ́ òun náà kú lọ déédéé. Ó lọ rent ilé sọ́nà tó jìnnà. Wá rent ilé inú ọ̀nà tó jìnnà yẹn, nínú abúlé yẹn ló ti kọ́kọ́ kọ́ upstairs.
Inú abúlé yẹn ló ti kọ́kọ́ kọ́ upstairs. Upstairs tó kọ́ ń bẹ̀, àwọn tán ní abúlé ò kọ́. Láti bẹ̀ ló ẹ̀ṣẹ̀ lọ kọ́lé ibòmíì, láti bẹ̀ ló ẹ̀ṣẹ̀ wá lọ tún lé bàbá ẹ̀ ṣe. Lẹ́nìí tí n bá sọ pé Mr. Kíní kan bẹ́ pínpẹ́, tí n bá sọ pé ẹ má sùn, kò ní sùn. Tí n bá ní ẹ dìde dúró ní o mọ́jú, kò ní jókòó, nítorí pé ó gbọ́ràn. Ọlọ́run wá jẹ́ kí ìran ẹ̀ kó wá sí ìmúṣẹ. Òun náà wá dẹni ọlá, ó dẹni iyì, ó dẹni ẹ̀yẹ, ó kúrò lójú kan. Gbogbo àwọn ẹlẹ́yẹ yẹn wá kúrò lórí ilé yẹn pátá nígbà tán ti rí pé ta ló ṣe lóògùn fún, ta ló bá sọ kọ́kọ́ lọ tí wọ́n rí fóṣù 3, pé ta ló ṣe fún lágbájá, níbo ló ti rí òtítọ́? Ṣùgbọ́n òun máa ń pèrè lálágbára ògìdún ẹ̀, àwọn aníkíta lamọ́ kó bọ́ sí ìkó tó ń di ẹ̀ bẹ̀tí. Ńgbà tó kúrò nínú ilé yẹn, ó padà di ọba, ó tún ju ọba lọ. Gbogbo wọn á tẹríba fún òun, ló wá ń bọ́ gbogbo wọn nísìn. Gbogbo ẹlẹ́yẹ tó wà nílé pátá, òun ló ń bọ́ wọn. Bọ́mọ wọn fẹ́ lọ skul, òun náà máa ránṣẹ́ sí. Nǹkan tó fẹ́ dì láyé wádìí gbọ́. Ó lè jẹ́ pé gbólóhùn kan bí alẹ́ lómi tiẹ̀ mọ̀ pé ₦50 máa ń ṣèyàn lórí, ó dẹ̀ máa ń gbìyàn kó lórí ìpọ́njú. Ẹlòmíì, ₦50 péré. Mo sọ fún arábìnrin kan, mo ní tó bá rí bọ́n ṣe dìẹ́ lọ́wọ́, díẹ̀ lẹ́sẹ̀ bí òkú, àìsàn kan máa máa yọ ẹ́ lẹ́nu. Ní daddy, bóun ṣe wà yìí, ní private part wọn, eéwo mẹ́ta ló ti sọ òun. Bó ṣe ń jáde ló ń wọ bòmí, bó ṣe ń jáde ló ń wọ bòmí. Lórí ọmú òun, eéwo ńlá kan wà ńbẹ̀. Òun fi foam bò báyìí ni o. Ṣé kóun ṣí? Ẹ̀rù Ọlọ́run bà mí. Mo ní ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ẹ̀dẹ̀ ṣe ń ṣe gbogbo nǹkan báyìí wà lára yín. Ó ní bẹ́ẹ̀ ni sà, òun ò mọ bóun ṣe máa ṣe. Nígbà tí mo máa rí, mo rí áńgẹ́lì náà mú ẹ̀kọ́ dání, ó dẹ̀ mú idà dání, ó dẹ̀ la ẹ̀kọ́ sí méjì, ó dẹ̀ mú ₦50, ó dẹ̀ fi sí àárín ẹ̀kọ́ yẹn, ó dẹ̀ pọ́n padà, ó wá fi nǹkan ìdìdì mẹ́ta kan sí. Ó ní sọ fún kó mú eléyìí, kó dẹ̀ lọ fún aláìsàn kan, kó lọ fún àtọrọbárà kan. Ó ní kó má tijú ẹ̀ o, ohun tó bá fún kó dúró tì, kó sọ fún kó jẹ́ kó tu lójú ẹ̀. Wọ́n á wò pé ṣé wọn ò ní sọ̀kò lu arábìnrin Ọlọ́run pé títí ẹ̀ láṣẹ. N bá sọ pé obìnrin èní ló máa rí wòsàn. Ó ní àmì ò daddy. Mo ní èèwọ̀ tó wà lójú ara ẹ máa tú, èyí tó wà ní ibi ọmú ẹ máa tú, àlàáfíà máa dé bá àgọ́ ara ẹ. Níbo òun ta oúnjẹ rí? Ó ní bẹ́ẹ̀ ni, oúnjẹ lòun ń tà. Mo ní ibi tó ti ń ta oúnjẹ, ìyá kan bá ó ní láńlẹ́dì ibẹ̀ yẹn ni ìyá yẹn ló ń ṣe ẹ́. Ó dẹ̀ fẹ́ fi ó fẹ́ ó sọ fún ẹ pé ṣé o nágbára, pé òun nágbára jù ẹ lọ. Wá wò, ìyá yẹn máa gbà pé ó ná lọ́rùn. O mọ nǹkan tí mò ń sọ fún ẹ. Lóòótọ́ èmèrè ni ẹ, ṣùgbọ́n ò ná lọ́rùn. Irú yín báyìí làwọn kan máa fi ń ṣe biscuit bone. Wọ́n á sọ yín di kí lorúkọ ẹ̀, biscuit. Wọ́n á bẹ̀rẹ̀ sí í jẹ yín pàpàpàpàpàpà. Wọ́n á jẹ yín, wọ́n á tún mọ omi sí. Bẹ́ẹ̀ ni wọ́n á ní òun lọ tó yẹ gbégbégbé ẹnu ẹ dání, òun lọ ṣọ́ọ̀ṣì ní kíni gbàgbọ́ kó wá rójú rẹ Ọlọ́run. Lẹ́sẹ̀kẹsẹ̀ ara ẹ̀kọ́ a dẹ̀ fi ₦50 sáàrin. Mo dẹ̀ ṣe, mo dẹ̀ gbàdúrà sí pẹ̀lú psalm tọ́lọ́run ní kí n kà sí. Mo nígbà bó bá ń lọ lẹ́sìn, owó ọwọ́ mi ni mo fi ṣe rẹ̀ kọ́, owó tiẹ̀ ló fi ₦50 sáàrin ẹ̀. Mo ní ìwọ mo fún mọ́là, dúró kí mọ́là yẹn ṣí níwájú ẹ̀. Mo ní dúró tì báyìí, tí ò bá ṣe kó dúró síbẹ̀, ó dìgbà tó bá ṣe. Ó nígbà tí mọ́là yẹn gbà lọ́wọ́ òun, ó ní fẹ́ fi sínú abọ́. Gbígbà tóun dẹ̀ dúró ló wá wò pé ah, ó gbàdúrà fún, gbàdúrà fún òun ṣáàkó wájú ẹ̀ pé ó máa ṣí kínní. Ó nígbà tó ṣí, ó dẹ̀ mú nǹkan kìíní, ó jù dànù. Ó mú nǹkan kejì, ó jù dànù. Ó wá mú owó tó ṣe kẹta, ó fi sínú kínní. Ó wá na owó yẹn sóhun pé àṣírí wọn á bò, òun á rí ìyanu o, òun á rí kínní o. Ṣùgbọ́n ó ju nǹkan méjì tí bí dànù. Ó dẹ̀ mú ẹ̀kọ́ yẹn, ó gbé sílẹ̀. Ó ní daddy, bẹ́ẹ̀ ni. Mo ní máa lọlé. Mo ní kó tó pé wákàtí 3, wàá rí ìyanu Ọlọ́run. Mi tiẹ̀ tí sọ tán, kó tó délé, gbogbo kínní ti fọ́ sí gbogbo ara ẹ̀. Ó ní ògo ní fọlọ́run. Ẹ wo daddy, bó ti jẹ́ pé èbúté mẹ́ta ni mò ń gbé, ẹ wo Ọlọ́run yín lèmi ó máa máa sìn. Mo fẹ́ kí wọn náà gbàgbọ́. Ó ní ìran lótìtọ́, ṣùgbọ́n àwọn agbára kan ló ń dí ìran yẹn lọ́wọ́. Mo fẹ́ kó kúrò lójú kan, kó dẹ̀ dìde, kó kúrò níbi táyé dá ẹkúnlẹ̀ sí.
Kí ìran ayé ẹ kó lè dára, ìran ayé ẹ lórí marriage, ìran ayé ẹ lórí ọjà ẹ, ìran ayé ẹ lórí àti bímọ, ìran ayé ẹ lórí àti nọkọ, ìran ayé ẹ lórí àti náwó lọ́wọ́, lórí àti jẹ́yàn, lórí àti kọ́, lórí àti ra mọ́tò, lórí àti jẹ́yàn láyé, o gbọ́dọ̀ wá sí ìmúṣẹ báyìí báyìí. Lórúkọ Jésù, ìran ayé ẹ yóò wá sí ìmúṣẹ. O lè pe nọ́mbà mi sórí aago yìí now kí n lè tọ́ ẹ sọ́nà, kí n dẹ̀ tún lè darí ẹ bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ṣe darí: 07036038757, 07036038757 àti 09135642057. Now, má gbàgbé lórí Miracle Destiny Candle yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lásìkò yìí, ẹ gbìyànjú láti ní Miracle Destiny Candle yìí. Miracle Destiny Candle yìí, òun ni ẹnìkan lò, ìyàwó rẹ̀ ló rà láti London fún òun gbà Àbújá. Now, láìpẹ́ yìí, ó ra mọ́tò kan fún mi. Ó ra mọ́tò yẹn, ó ra mọ́tò yẹn, ó jẹ́ ìyanu. Ó pè mí, "Man of God." Mo dẹ̀ tó pé hello, ó náà fẹ́ wá tàbí lọ́rẹ. Ó ní òun rí ìyanu Ọlọ́run. Ní January, ẹnìkan ta mí lọ́rẹ generator ńlá nígbà tí Ọlọ́run fún ní ìyàwó tiẹ̀, ẹni tó ti pé 59 tó fẹ́ ọmọ 29. Ó jẹ́ ìyàlẹ́nu. Nílùú òyìnbó tó ti wà yẹn náà ló ti kọ́kọ́ dààmú dààmú dààmú, ṣùgbọ́n ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó dẹ̀ tàn candle yìí. Gbogbo ìbátan ìdílé wọn, èmi ò fẹ́ gbọ́ ìṣòro tó ń ṣe ayé ẹ̀. Miracle ni mo fẹ́ gbọ́, kó rí ìyanu Ọlọ́run, kó dẹ̀ gbọ́ràn. Tí n bá sọ̀rọ̀ fún ẹ, tí n bá sọ fún ẹ ni kó máa gbọ́, kó má sọ pé bóyá ìwọ náà wòlíì ni ẹ, ìwọ náà kíní kan, ìgbéraga ẹ wàá rẹ̀ sílẹ̀. Tó bá mọ̀, kó máa pè mí, kẹ́mi Ọlọ́run kó lè darí ẹ. Tí n bá dẹ̀ ní kó ṣe, òní kó ṣe. Ìyá Jésù wípé ohun tó bá ní kẹ́ ẹ ṣe, òun ní kẹ́ ẹ ṣe. Kò ní lè ṣòro fún ẹ láti bomi láti sọ di ọtí wáìnì o, tí o bá ti gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀mí Ọlọ́run bá sọ. Ní orúkọ Jésù, yóò dára fún wa. Gbọ́ nǹkan tí ìwé Isaiah 1:19 sọ. Ó ní tẹ́yìn bá fẹ́ tẹ̀sí gbọ́ràn, ẹ ó jẹ èrè ilẹ̀ náà. Èrè tí ọ̀dọ̀ Ọlọ́run mi ni pé kó tú àwọn èèyàn sílẹ̀, kó dẹ̀ ṣe ìyanu fún wọn, kán lè padà sọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìjọkíjọ tó máa ń lọ, kán lè máa yin Jésù lógo. Àsìkò yìí, ó yin Jésù lógo. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀. Now, ẹ̀yin tí a ṣì wà lórí òkè àwẹ̀ 21 days, à ń tẹ̀síwájú. Ẹ̀yin tí ẹ rí ìwé yìí, ìwé tí ẹ rí lọ́wọ́ mi, òun ni a fi pè gbogbo èèyàn sí company tí Feed My People dálẹ̀. Ẹ̀yin ìgbìmọ̀ Feed My People, ṣe ti rí nǹkan tá à ń fi owó ṣe? Ẹ iléeṣẹ́ yìí, èèyàn lè kọ́ lọ́fẹ̀ẹ́. Bóyá catering ni, o lè kọ́ lọ́fẹ̀ẹ́. Bóyá barbing ni tàbí hairdressing salon, o lè kọ́ lọ́fẹ̀ẹ́. Bóyá àwọn designer ni, àwọn tó ń design, àwọn tailor, o lè kọ́ lọ́fẹ̀ẹ́. Bóyá studio, bóyá bead make, o lè kọ́ lọ́fẹ̀ẹ́. Bóyá àwọn tó ń ṣe bisikíìtì, tó ń ṣe gbogbo ẹ̀, ló lè wá kọ́ lọ́fẹ̀ẹ́ ní school kékeré tí Ọlọ́run dá sílẹ̀ tó máa sọ di ńlá. Gbogbo àwọn ènìyàn orílẹ̀-èdè yìí, àwọn ọmọ wọn ti ń wá. Ọ̀fẹ́ ni o. Ẹni tó bá ní mo gbowó lọ́wọ́ òun lẹ́yìn owó fọ́ọ̀mù, ọ̀fẹ́ ni mo sì ń ṣe nísìn fún gbogbo èèyàn. Owó fọ́ọ̀mù mi ló máa san 5,000. Lẹ́yìn 5,000, àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn instructor wọ́n máa instruct ẹ, ló máa kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Oṣù 6 ló máa fi kọ́, tí wọn náà máa dẹ̀ di kíní, instead of tó máa fi lọ ṣe nǹkan tí ò tọ́, tó máa kó nípò ipasẹ̀ ọmọ Ọlọ́run. Nítorí ẹ̀ la ṣe gbé ìkànnì jáde. Gbogbo ẹ̀yin tẹ́ wá ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè gbogbo àgbáyé, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ojú òní tì yín. Ẹ má ti dáànú dúró. Ẹ jọ lórí àwọn opó ni, àwọn aláìní ni, àwọn arúgbó ni, ẹ má dá dúró. Ẹ bẹ̀rẹ̀ sí ràn á lọ́wọ́ lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, bẹ́ẹ̀ ṣe ń ṣe. Lórúkọ Jésù, ojú òní tẹ̀yìn náà. Ẹ wá gbọ́ lórí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbé fún mi tó ní kí n polongo ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní lọ́kàn láti ṣe, ẹ má jò pẹ́, ẹ ṣe báyìí báyìí. Ẹ jọ, àti nídìí ìrànlọ́wọ́ yín báyìí lórí ìsọjí ìta gbangba yẹn. Bẹ́ẹ̀ ni, a ti fẹ́ kí gbogbo nǹkan kó máa lọ, káwọn èèyàn tá a fẹ́ invite sínú ìsọjí yẹn kó lè kán lè wá. Ìwọ náà fẹ́ mi béèrè bóyá Ọlọ́run rán ẹ kó tì mí lẹ́yìn. Ó lè jẹ́ bí tí wọ́n máa ti rojú rẹ Ọlọ́run nìyẹn. Lórúkọ Jésù, ó rojú rẹ Ọlọ́run. And then, tó bá béèrè candle ẹ níbikíbi, tó bá ti béèrè Miracle Destiny Candle, èmi Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Olódùmarè máa send Miracle Destiny Candle tiẹ̀ sí ẹ. Tó o bá ti lò ó, gbogbo nǹkan tó fẹ́ lọ́dún yìí lọ́lọ́run ó ṣe fún ẹ ní ìrọ̀rùn. Pè mí lẹ́ẹ̀kan sí lórí nọ́mbà yìí: 07036038757 àti 09135642057. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣoore, ojú òní tì í láé àti láéláé. Àmín.
Òun náà lè ti gbọ́ látẹnu ìránṣẹ́ Ọlọ́run Prophet Michael Ọlọ́runbẹ. Ìwọ náà ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, kí Ọlọ́run bá kó ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká rìn, ká lè rí ìran tí ayé ń rí sí wa, ká lè rí lò. Ẹ má jẹ́ á jókòó lásán. Tí wọ́n bá rí ìran sí yẹn náà, èèyàn náà máa ń dìde láti jẹ́ kí ìran yẹn kó wá sínú sẹ́ni. Àwa náà tún padà bọ̀ lọ́jọ́ míì. Ire gbogbo, gbogbo ire lọ́ọ̀dẹ̀ wa, àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Ó dàbọ̀.